Délé Thomas, Amẹ́ríkà mo wà yìí, kí mo fẹ́ sọ? Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá mi ṣe fún mi? Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe fún mi? Ṣé lórí aya ni, lórí ọmọ, àbí ará, ẹbí, ojúlùmọ̀, àtàwọn tó ń fẹ́ tèmi l'Amẹ́ríkà tí mo wà yìí o. Amẹ́ríkà mo wà yìí, mélòó mo fẹ́ sọ? Bàbá, mélòó ni mo fẹ́ kà? Àrìbìrà bàtà.
Mélòó ni mo fẹ́ sọ? Mélòó ni mo fẹ́ kà? A tún ti padà sórí ètò, ẹ mọ́mọ́ bínú.
Oore rẹ̀ máa pọ̀ ojú. Mélòó ni mo sọ?
Ṣebí wọ́n ní tọ́ kékeré a máa yọ ìgbín ṣubú.
Ojú yanrìn òkun lọ.
Ìtọ́ kónkóló a máa gbé ìgbín ṣubú, a máa gbérin ṣubú. Ìtọ́ ìgbín kékeré a máa gbérin ṣubú. Wàláhì tàlá, ibi tá a ti gbìyànjú àti upgrade system wa torí ọ̀rẹ́ wa tó fẹ́ ṣọjọ́ bí ń bẹ́ẹ̀ lárí tẹ́ nǹkan kan ní gbogbo ẹ̀ tí wàá rí bákan mọ́ mọ́, tó yẹ pé wọn gbọ́ díò wa, tó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ wà lórí Baba ló ń ta nìkan lẹ lè mọ́ gbọ́ wa. Ṣùgbọ́n báyìí o, a ti padà sórí ètò. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Baba ló ń ta lè gbọ́ wa, ẹ̀yin tẹ́ ẹ wà lórí Sami Dayo Agboola lè gbọ́ wa, ẹ̀yin tẹ́ ẹ wà lórí Dayo Agboola Rédíò TV lè gbọ́ wa, ẹ̀yin tẹ́ ẹ wà lórí Dayo Agbo Media Diamond, gbogbo yín lẹ lè gbọ́ wa. Ee, a ti padà sórí ètò. Mo lónìí máa yàtọ̀, òní máa latọ́bọ́gí. Nǹkan tí ọba dáa náà, èṣù máa ń fẹjú sí ni. Ẹ wò ó, ẹ wò ó, ohun tá a gbé wá rèé, ohun tá a fẹ́ tà rèé. Ẹ gbọ́ ó rèé, ẹ yẹ̀ wò ó.
What shall I say unto the Lord? All we have to say, thank you, Lord. What shall I say unto the Lord? All we have to say, thank you, Lord. What shall I say unto the Papa? All we have to say, thank you, Lord. What shall I say unto the Lord? All we have to say, thank you, Lord. What shall I say
Kí ni wọ́n sọ fọ́lọ́run fún gbogbo ohun tó ṣe nínú ayé mi?
unto the Lord?
Àlónìí là ń ṣe special celebration fún ọ̀rẹ́ mi. Màá tún mọ̀ pé lábúrò mi òkú lè dá mú ọyá máa bọ̀, n ó sì ọ́ léṣe. Ẹ̀yin Ọládélé Thomas náà ni àfíjú olórin òyìnbó olórin ní Houston, Texas, ó rèé èé.
All we have to say, thank you, Lord. Thank you, thank you, Lord. Thank you, Lord. All we have to say, thank you. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord. All we have to say, thank you, Papa.
Ó máa ń tèkì ẹni tó mọ̀ nípa nǹkan kó lè mọ ohun tó ń ṣẹlẹ̀ sí nǹkan.
Thank you.
Ọládélé Thomas, Ọládélé Thomas, gbòó jìgìjìgì master alóyin lóhùn Houston, Texas, òun ló sọ fún mi, ó ní audio yẹn ò sí ń bẹ̀. Ó dùn mí, ó ta ń lára. Mo ń láti cancel gbogbo ẹ̀ ní, ṣùgbọ́n torí pé tí n bá ní kí n máa yẹ̀wò kọ̀ọ̀kan, àní gẹ̀ẹ́tì rẹ. Dayo Agboola Rédíò TV láwa o. Orí ètò wa, ètò yìí nìṣọwọ́yá náà lẹ́wà, ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu. Ẹ rí i pé gbogbo ẹ̀ ló yàtọ̀. Ẹ wo background wa lónìí, ó yàtọ̀. Ẹ wo nǹkan tá à ń ṣò lójú screen, ó yàtọ̀. Gbogbo ẹ yàtọ̀ torí ọ̀rẹ́ mi náà ni. À ń gbìyànjú àti upgrade system wa. Nǹkan kan wà tán ni mo gbúdọ̀ rà lónìí, mò ń rà lọ́wọ́ kínní ń lọ́ọ̀kì lẹ́ẹ̀kan. Ẹ má bínú. Ẹ wọ́n ní túlétúlé ó wá kíjú ó kí wọ́n bò kú lójú.
What shall I say unto the Lord? All we have to say, thank you, Lord. What shall I say unto the
Ọlábọ̀dé Quadri, mo rí yín o, ẹ kú àbọ̀. Muideen Àyànkúnlé, báwo ni? Mo rẹ́yìn náà ṣẹ́ wà. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, ẹ kú àbọ̀, mo rí yín. Ẹ máa bá mi celebrate ọ̀rẹ́ mi o, Ọládélé Thomas, Délé Thomas gẹ́gẹ́ bá a ti máa ń pè é, òyìnbó olórin tó wà ní Houston, Texas. Ó ṣọjọ́ ìbí rẹ̀ ń jọ Sátidé, ṣùgbọ́n jọ Sátidé òun àwa náà lóde kan, a lè ṣe celebration tiẹ̀. Àwa wò pé òní la máa yẹ package tó kí tó yí bóbó fún yẹ́sùn rèé ẹgbà yé ké ké.
Mo dúpẹ́ tó kó mi yọ Olúwa.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to Mr.
Thomas of Houston, Texas. Igba ọdún ọdún kan ní in Jesus' name, amen. Wọ́n tún ní happy birthday. Àwọn baba ló ń ta, àwọn baba ló ń ta lẹ́ẹ̀kẹ́ sí ẹ bá ní àwọn baba ló ń ta sí ẹ mọ́ lábúrò baba ló ń ta ẹ mọ́ fi síbẹ̀ kò lè dá mú. Ẹ wọ́n ní yes, we can hear you very well now. Ó dáa bẹ́ẹ̀, correct. Ó ṣe kí ni? Ó ṣá prápra. Ryan Sharif, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá yẹn náà rèé láti Dayọ̀ Agboola Radio TV. Eléyìí tá à ń ṣe yìí, a fi dedicate ẹ̀ fún ọ̀rẹ́ mi, àwò bàbá ló ń ta, Délé Thomas Alóyinlóhùn one of Houston, Texas, gbójìgìjìgì master, olùdásílẹ̀ Lifesaver Health Industry, olùdásílẹ̀ Délé Thomas Transportation, olùdásílẹ̀ ẹ fẹ́ kí n máa sọ gbogbo ẹ̀ mọ́ lè rob ọ̀rẹ́ mi o, ẹ mọ́ kidnap rẹ o tó bá wá Nàìjíríà, mọ́ jẹ́ sọmọ́ ó tó.
Olúwa, Olúwa.
Ẹ lè pè wá sórí ètò kẹ́ ẹ bá ń kí Délé Thomas o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń wọlé lórí péjì, ẹ máa share rẹ̀, ẹ máa start watch party. Ohun tá a lè fi ràn án lọ́wọ́ náà rèé, ohun tá a lè fi ṣe fún birthday náà rèé. Bá a fún lówó, owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí la fẹ́ fún? Bá a fẹ́ fún lóbìnrin oníyàwó, bá a ní àfún ọmọ ọmọ pọ̀ nílé ẹ̀. Ẹ bó fẹ́ mọ́tò ni, mo lè yàn ń ta mọ́tò gan-an. Èwo lẹ tó wá fẹ́? Bó jẹ́ ẹ̀tì náà ni gbogbo ẹ̀ náà ni. Ohun tá a lè fún náà ni pé ká appreciate ẹ̀, ká kí Ọládélé Thomas gbà.
Tìrẹ ni.
Maureen Ajáwé, I can see you, ẹ kú àbọ̀. Yẹmí Fọlá Vincent, mo rẹ́yìn náà, bó o ní iṣẹ́ wa. Ẹ gba gbogbo ògo Olúwa. Ẹ lébò sígé lébò ṣàǹdàlà káyàbá ẹ̀mí sọmílẹ̀ náà mọ̀ ń bọ̀. Mo lẹ́ lè pè wá sórí ètò kẹ́ ẹ bá wa kí Ọládélé Thomas lórí 443-410-2427.
Tìrẹ ní Amẹ́ríkà mo gbé ṣeré ọwọ́ lọ́wọ́ gbàgbàgbàgbà gbogbogbò. Ọlọ́run Délé Thomas, Ọlọ́run Kings Palace, gba gbogbogbò, gba gbogbogbò, yé gbá gbogbogbò, Jésù mi ò, tìrẹ ní.
Ọlọ́run Dayọ̀ Agboola gba gbogbo ògo, receive all the glory, take it, gbà.
Tìrẹ ní.
Délé Thomas kan náà lẹ́rí tó báwọn èèyàn lóríṣiríṣi ya fọ́tò, òun àtàwọn ọmọ ẹ̀lẹ́rìí yẹn. Délé Thomas nínú agbádá. Ó rèé bọ̀dá ojúgò, bó o ní àdègódègó ṣẹ́rẹ̀ bàbàbàbàbà. Ó rèé nínú aṣọ ṣẹlẹ̀, ó tún wọṣọ kérúbù àṣẹ́ráfù. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, mọ́ ti ju iṣẹ́ rẹ̀. Délé Thomas rèé pẹ̀lú àwọn tó ń ṣe graduate. Ọmọ mi ló fi graduate yà mí túkàtúkà. Ó rèé, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ lè mí iṣẹ́ ẹ̀. Mo ní ẹ pè wá sórí ètò yìí lórí 443-410-2427. A máa dá yín lóhùn yẹ́sìkẹ́. Ẹ bá wa kí Délé Thomas, òyìnbó olórin ẹyọ kan pìgì ní Houston, Texas. Mo ní ẹ má gbàgbé pórí ètò Ṣọwọ́yá náà láwà, kò sírú ẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé yẹ́sìkẹ́.
Kí ni mo ní dúpẹ́ fún Elédùmarè ọba aláṣẹ ni? Mi rí o irú Elédùmarè yìí, ọba aláṣẹ ni, tó ṣe ohun tí mo fẹ́ ìgbà tí mo ń béèrè bàbá.
Prince Ọláníyì Aládé, wọ́n ní happy birthday to Mr. Délé Thomas, age with sufficient grace. Ẹ ṣeun, yọba ń dá fún yín bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà fún ẹ. Àdúrà wọn mọ̀ mọ́ tipẹ́tipẹ́ làwo erin méjì, tipẹ́tipẹ́ nìwo erin méjì, tipẹ́tipẹ́ lẹ́yìn erin méjì, tipẹ́tipẹ́ létí erin méjì, tipẹ́tipẹ́ ní yẹ́sìkò.
Ta ló dàbí rẹ?
Èmi ò rírú Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run ọba, èmi ò rírú Elédùmarè.
Ta ló dàbí rẹ?
Kó bẹ́ẹ̀ ọ̀rẹ́ tọ́tẹ̀, ọ̀rẹ́ tọ́tẹ̀, àánú rẹ̀ ń ṣe mí.
Nínú gbogbo alágbára.
Ọ̀rẹ́ tọ́tẹ̀, èmi ló wò nù star ẹ ọ̀rẹ́ mi ọkùnrin.
Ta ló dàbí rẹ?
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa ṣe ní watch party, kó máa kí, kó máa kí bóbóbóbóbó. Ẹ send ẹ̀ sáwọn èèyàn, ẹ invite àwọn olólùfẹ́ yín, ẹ jẹ́ máa wò ó. Yẹ́sìkẹ́ yes Colombo bíà.
Bàbá mi o. Ta ló dàbí rẹ?
Gbogbo Texas connection.
Nínú
Gladys Bright, Gladys Bright, I can see you, Gladys Bright, Gladys Bright, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o.
Mo ní today we are celebrating an icon in music, Délé Thomas. Ọ̀rẹ́ mi ni a ti mọ̀ láti Nàìjíríà. PMAN Ọ̀yọ́ State Chapter, mo lẹ́yìn náà tẹ́ wọlé o. Special program rèé fún Délé Thomas. Ẹ gbà, ẹ jẹ́ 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 jẹ́, gbà kó jẹ́, má lọ sùn, gbà kó jẹ́ yẹ́sìkẹ̀.
Olúwa, ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa? Gbọ́pẹ́ mi, Olúwa, òṣùbà rẹ máa rè é, sára rẹ náà rè ó, Jésù, bó ti ń ṣe pẹ̀lú mi kò máa ṣe gbọ́pẹ́.
Ẹ jẹ́ wo àwọn gbòójìgìjìgì ijó gbòójìgìjìgì rẹ̀ kó tó di pa kúrò lórí ètò. Ẹ wo rèé.
Sára rẹ náà rè é, bó ti ṣe pẹ̀lú mi ni kò máa ṣe.
Bàbá mọ̀ èmi gan mọ̀ pé wà ẹ̀ àmọ́.
Gbòójìgìjìgì lẹ́rìí hun bó ṣe máa ń gbòójìgìjìgì every weekend rèé. Ah! Délé Thomas alóyin lóhùn yẹ́sẹ̀. Tony A. Maku, mo rí yín, ẹgbà.
Bó ti ṣe níre pẹ̀lú mi ni kò máa ṣe. Gbọ́pẹ́ ọpẹ́ mi, Olúwa, òṣùbà rẹ máa rè é, sára rẹ náà rè é, bó ti ṣe pẹ̀lú mi ni kò máa ṣe. What shall we do today? Oh? Today, oh.
Ìyìn náà ni ẹ̀ ìyìn rẹ̀.
Ijó yìí ọ̀wá pọ̀, ọ̀rẹ́ mi ọkùnrin èmi ló dé gbójìgìjìgì kó mọ́lẹ̀, ó yá, gbé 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 gbé.
I will lift up my voice in praise. For I know you are always there for me.
Special birthday greetings for Oladele Thomas from Dayo Agboola Radio TV and from Babalonta Production. Ẹ ṣáà rí pé background sí bẹ lẹ́yìn mi, ó ti change, á yí padà. Àtúnléeṣẹ́ wa ṣe, àtún ẹ̀rọ wa ṣe, àtún everything ṣe gbà. Ooo.
My voice in praise. Today, oh, I will lift up my voice in praise.
Nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí rèé o tẹ́ ẹ bá fẹ́ kí Ọládélé Thomas: 443-410-2427. Tó bá ṣe pé outside America lẹ́wọ̀, every +1 sí. Ee, mama tíá Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá, ìyàwó president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, mo rí yín o, ẹ kú àbọ̀. À ń celebrate ọ̀rẹ́ mi Délé Thomas, òun náà rèé alóyin lóhùn. Ìbàdàn láti mọ́ra wa, a tún ń bá ọ̀rẹ́ wa lọ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀rí pòkìbóbó ọkọ̀ jẹ́ àbíkíáfù yéé.
I will praise the Lord.
Èmi go praise the Lord. Wọ́n yin Ọlọ́run with my whole heart. Yes kẹ́.
I will praise the Lord. Precious people, praise the Lord, hallelujah. I will praise the Lord. I will praise the Lord. I will praise the Lord. With my whole heart, with my whole heart. I will praise the Lord. Precious people, praise the Lord. Oh, my father, praise the Lord. Oh, my sisters, praise the Lord. Everybody praise the Lord. All is good. Oh, my father, praise the Lord. Oh, my sister, praise the Lord. Oh, my mother, praise the Lord. All is good.
Ẹ jẹ́ sáré gbé call yìí o.
I will praise him. I will
Ẹ jẹ́ gbé call yìí. Ẹ káàbọ̀ sórí ètò wa o.
Ẹgbẹ́ ẹ̀ka sọ̀tà o.
Ẹ káàsán o. Ètò Ṣọ́wọ́nyá ló ń lọ lọ́wọ́ yìí tá a fi ń celebrate ọ̀rẹ́ mi Ọládélé Thomas. Ẹ kú àbọ̀.
Ẹ̀kú ètò.
Ẹ jọ.
Kí yín kú oríire ti ọ̀rẹ́ yín Mr. Délé Thomas.
Ẹ dákun, kí lorúkọ yín o àti bo lẹ ti ń pè?
Èmi ni olóòtú ètò Àyọkà.
Ah, ìyá Àyọkà, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Mo ní kí a ní ká kí Mr. Délé Thomas kú oríire ọjọ́ ìbí wọn ni o. Ìgbà ọdún ọjọ́ kan.
Ìgbà ọdún ọdún kan ọjọ́ kan.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé nínú ọlá ńlá pẹ̀lú ìlera pípé.
Àmín, àmín náà yára bì. Àmín.
Ẹ Ẹ mo ní ṣé ká máa bọ̀ ní Texas ni àbí Babalọ́ta ló fẹ́?
Houston, Texas láti máa dálẹ̀ ń ọlọ́run party báyìí. Houston, Texas ní ẹjẹ́ lọ ibẹ̀ láti dálẹ̀ yẹ́sìkẹ́.
Torí ká ní pé ọwọ́ tó Babalóńtà ló ń sọjọ́ jù.
Ọlọ́run ó ṣe é, Délé Thomas gan náà yóò gbórí wọlé, á lè sọ ibi tó ti máa pàdé yẹ́sìkẹ́.
Wọ́n ti gbórí wọlé tẹ́lẹ̀, wọ́n ní sáàmì ẹ̀ òbí ẹ̀ ní wọ́n ti gbórí wọlé, gbogbo wa.
Ibi tá a ti ń gbìyànjú àti ṣe upgrading torí tiẹ̀ náà ní ibẹ̀ láti lọ tẹ̀tẹ̀kútẹ̀, á ní láti shut ẹ̀ down ká tún wá tún mú àbí ẹ má bínú sí wa. Ẹ ṣeun o, àdúpẹ́ o.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Let us dance. Come on, say come on. You praise him, I praise him, you praise him. Come on, let us dance. Come on, let us dance. Come on, let us dance. Let us
Tóyìn Adélùgbà.
Jesus Christ.
Ọkọ̀ àánú, mo rí yín o, bàbá wa, bó oníṣẹ́ wa. Ẹ kú ẹ̀bọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá eléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Yẹ́sìkẹ́, ẹ wo eléyìí là ń ṣe láti fi celebrate ọ̀rẹ́ mi Ọládélé Thomas, gbójìgìjìgì master, alóyin lóhùn one of Houston, Texas. Nonye mi, Nonye Nkemi Corazon, I can see you too. God bless you. What is going on? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ tún gbọ́ eléyìí látọ̀dọ̀ Délé Thomas ni. Ó wú jáde, juju hip hop ló pé ẹ̀jẹ̀ àjọjò. Ó máa ṣe kíni? Ó máa ṣá prapra, ó máa ṣá propro, ó máa ṣá koríkorí. Òmòlóló máa la tọbọgì lónìí. Àní ìwọ̀nba ìṣẹ́jú tá a ní yìí, a máa fi yin Olúwa nínú ayé Délé Thomas ní. Let's go.
Yeah. Délé Thomas has come back again with another brand new juju.
Alóyin lóhùn kan yìí náà ni. Tẹ́ ẹ bá ti ń gbọ́ alóyin lóhùn míì, ẹ máa fi tú sí lẹ́yìn. Bí ìgbà tẹ́ ẹ bá ń gbọ́ baba ló ń ta ni, tẹ́ ẹ bá gbọ́ baba ló ń tábò míì, ẹ fi tú sí lẹ́yìn. Yeah.
Celebrate 'cause juju music has come back to stay. Yeah. Say juju is there. That's how we go back to drawing board to reform it there. Juju
Mo ní tẹ́ ẹ bá fẹ́ pè wá sórí ètò láti bá wa kí Délé Thomas, nọ́mbà tẹ́ pè wọlé sí rèé o: +1 443 410 2427. Tó bá ṣe pé ẹ̀yin náà fẹ́ rú ohun tá a ṣe yìí, orí packaging yìí à ń ṣe lọ́dọ̀ wa ń bí packaging eléyìí, ẹ̀ nọ́mbà eléyìí ní ká ẹ pè. Ẹ pè olóòtú ètò Ṣọ́wọ́nyá, ẹ pè wá lórí 443 760 8578. A lè ṣe packaging yìí fún ẹnikẹ́ni tẹ́ ẹ bá fẹ́. Yẹ́sìkẹ́, ẹ kàn sí wa, owó pọ́kú ni wàláì.
Bínúbínú kó máa bínú. Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn. Alẹ̀ alẹ̀ kó máa halẹ̀. Ṣìkàṣìkà jáwọ́ nínú ẹ̀. Inú ewúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀. Kí ni yóò folówó rẹ̀ ṣe? Ìtàkùn tó ní kẹrin máa gòkè àlọ́. Tòun tẹ̀rín ní yóò jọ lọ. Èmi Délé Thomas, mo tún gbé tuntun dé.
Délé Thomas ó gbé tuntun dé, èmi gan mọ̀ bẹ́ẹ̀. Délé Thomas tún gbé dé, tuntun ló tún gbé dé, jùjú hip hop nìyẹn. Délé Thomas tó ń ṣọjọ́ bí ẹ̀ àti ìmọ̀ ibi tá a ti pàdé rè é party o, ṣùgbọ́n ẹ bá mi máa kí, ẹ bá mi máa share rẹ̀, ẹ bá mi máa start watch party, ẹ bá mi máa lù lọ́gọ̀ ẹnu, ẹ bá mi máa kí lórí ètò.
No matter who you be, I know you feeling the heat. My homies on the floor, make you move to this, make you shake your body to this lovely heat. Ẹ máa wà wọ́n sísí bọ́ ṣe ń dá sí ya. Bọ́ ṣe bára jẹ́ bí ẹni tójú bàtà. Fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, we go dance mama call. Sọmọge máa nọ gẹ̀rẹ́ 'cause I'm here to turn you on. Whiskey, brandy, Chelsea, NSC. Wo bí ṣayọ̀ ṣe pọ̀ gan ní party. Súnmọ́ àwọn boys tó bá fẹ́ ṣayé. Máma mú jù tó bá ti fẹ́ ṣayé.
Tó bá ti dé party, pàdí mi, mo ní kó rọra jayé. Orí ti dé, ìlú ti dé, Délé Thomas gbé tuntun dé. Ìjìnlẹ̀ orin àdìtú èdè.
Mi olú yẹn, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you, yes girl, I can see you. Bò ní ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà.
Àbọ̀rọ̀ tó fọ́mọlúwàbí ṣókí lọ́bẹ̀ òkè. Délé Thomas tún ti dé. Juju hip hop látún gbélé. Délé mi Thomas péré. Alóyin lòún.
Láìpẹ́ láì jìnnà, a ó wọ yàrá kéde wa kó tó di pé a tún máa padà sórí ètò. A sáré wọ yàrá kéde láìpẹ́ láì jìnnà tó ní eléyìí bá ti tán, ká tó lè tún padà sórí ètò yẹ́sìkẹ́.
Délé Thomas tún ti dé. Juju hip hop látún gbélé. Délé mi Thomas péré. Alóyin lòún péré. Délé Thomas tún ti dé. Juju hip hop látún gbélé.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí Délé Thomas náà ni, yes.
Naija, we back again. Dele Thomas, KY, TZ, ITG on the beat. Hey, yeah. Peace out, yo.
Ètò Sọ́wọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò ẹ̀bùn mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú aládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú aládé o. Adéyanjú aládé o.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Awesome God, mighty God, we give you praise, mighty God.
You are highly lifted up, awesome God. You are highly lifted up, mighty God.
Awesome God, mighty God, God.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ni orí ètò Ṣọwọ́nyá tún wà o. Àtúkàbọ̀ sí abala kejì, afẹ́mọ́ round ẹ̀ up náà ni. Ẹ mọ̀ pé kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Wọ́n lóye ìwé ayé àtijọ́ ni, tó bá dùn, tó bá pọ̀, tówó bá wà, yọ pọ̀ náà ni. Mo ní bó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, tẹ́ẹ̀tì mọ̀ bó ṣe ń lọ, tẹ́ẹ̀tì mọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Délé Thomas là ń celebrate ọjọ́ ìbí rẹ̀ o. Ọjọ́ Sátidé lọ́jọ́ ìbí rẹ̀ bọ́ sí, ṣùgbọ́n torí pé àwa náà lóde lọ́jọ́ òun, à lè ráàyè ṣe, torí bẹ́ẹ̀ láyé ní kẹ́ ẹ bá wa kí sórí ètò. Nọ́mbà tẹ́ ẹ fi máa kí sórí ètò rèé o. Ọlọ́jọ́ ìbí kan ń bẹ lórí ètò lọ́wọ́lọ́wọ́ yìí, Délé Thomas ń bẹ lórí ètò, ẹ bá wa kí. Mo rí yín o, Olúwaṣeun Ọláníyàn, aya bàbá tí ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú iṣẹ́ òní o, ṣọwọ́ ń yá, ẹ ṣeun tọ́wọ́ ń yá. Délé Thomas ó gán wọlé, ó ní Délé Thomas ń kí yín o. Ee, Emmanuel Amesi múlẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ó rèé, Délé Thomas, gbóhùn sókè.
Ìrabata ni. Mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ ká ó jàre. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo sọ, tí kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kì í ṣá máa dúpẹ́.
Mo ní lọ́wọ́ tá a wà lórí ètò yìí, ẹ lè pè wá sí nọ́mbà tẹ́ ń wò yìí, 443-410-2427. Tẹ́ ẹ bá pè wá sí nọ́mbà yẹn, ẹ lè kí Délé Thomas, òun gan bẹ lórí ètò. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n bàbá wa, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, Ayọ̀kúnlé Agúnbíadé, àwọn èèyàn wọlé bíbà, báwo ń wọlé lọ́tún náà wọlé lọ́sì. Mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀.
Mélòó ni màá ròyìn inú ọ̀rẹ́ tí bàbá ṣe? Mélòó ni màá ròyìn inú ọ̀rẹ́ tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju orí òkun lọ. Mélòó ni màá ròyìn, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju orí òkun lọ. Mélòó ni màá ròyìn, àfi kí n ṣá máa dúpẹ́.
Àhá, wọ́n pè wá wọlé sórí ètò padà o. Wọ́n pè wá wọlé sórí ètò padà. Ẹ jẹ́ àgbè o, ẹ jẹ́ àgbè o, ẹ jẹ́ àgbè o. Ẹ káàsán o.
Ẹ lọ, ẹ káàsán sá o.
Ẹ kú àbọ̀ o, ṣàlàáfíà lẹ́wà?
Àlàáfíà ni, ẹ kú ètò.
Ẹ ṣeun o. Ẹ bá wa kí Délé Thomas kú ọjọ́ ìbí rẹ̀ àbí?
A fẹ́ kí Mr. Adélé Thomas ní orúkọ Dayọ̀ Agboola Radio TV. Ní orúkọ Ọláìdé Ọ̀rọ̀pọ̀ Àyọkà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Olóòtú ètò Àyọkà.
Ẹ ṣeun.
Mo kí Mr. Adélé Thomas wípé ọlọ́jọ́ ìbí á ṣe 100 o.
Àmín.
Ọlọ́jọ́ ìbí máa ṣe 150.
Àmín náà yára bí.
Ọlọ́jọ́ ìbí á ṣe 200.
Àmín náà yára bí.
Igba ọjọ́ ọjọ́ kan ni.
Àmín o, ń bọ̀ bá ti pé 200, ẹ wà mọ́ sasóòrùn.
Ṣé ká máa bọ̀ wá sí Texas?
Ẹni ó send ticket kárè ba New City Texas kárè dálẹ̀.
Bí Mr. Délé bá ń gbọ́, ẹni wípé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ń kí wọn o.
Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ń kí Mr. Délé Thomas. Ọ̀rọ̀pọ̀ ń kí Alóyin lóhùn ní lọ́dọ̀ bàbá ló ń ta ẹ̀rí pọ́kọjá àbíkíáfù. Ẹ ṣeun o, mummy wa. God bless you real good. Ee, Délé Thomas ó ṣe àmì, òun gan ṣe àmì, ó reply, ó gbọ́ àdúrà òun. Ó gbọ́ ti bí pé wọ́n ti ní ká wá jẹun ni ọ̀gbọ́ ti olóúnjẹ ọ̀ sọ̀rọ̀ yìí tó lóúnjẹ.
Wípé ibo la ti ń dá sílẹ̀?
Wọ́n níbo la ti ń dálẹ̀ o, Ọládélé Thomas. Wọ́n níbo la ti ń dálẹ̀, wọ́n ló dàbọ̀, ó dàbọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó rè bété, ó rè bété lọ́ba rè bété. Ẹ wò ó, mo ní tẹ́ ẹ bá fẹ́ rù nǹkan tá a ṣe fún ọ̀rẹ́ mi Délé Thomas yìí, packaging là ń pè é. Iléeṣẹ́ wa náà láti package ẹ̀. Ẹ kàn sí mi lórí nọ́mbà ilé yìí o, 443-760-8578. Authentic ni, ó máa clear bí ojú ọmọdé. Ọkọjá àbíkí àbùdélé gbòǹsókè ń bọ̀.
All we have to say is thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord.
Ńgbà mọ ọmọ arákùnrin ẹ wo ọrùn rẹ̀ gùn. Tẹ́ ẹ bá tiẹ̀ rí kan lára àwọn píkítọ̀ tó yà ń gbà òun tó wà ń di piano, ọrùn rẹ̀ gùn, ó ti wá sanra.
Olúwa Olúwa wa.
Ká dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ tí ń tọ́jú rẹ̀.
Ọlọ́run Ọlọ́run mi.
Ká dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ tó fọkàn rẹ̀ balẹ̀. Ọmọ ń dáa kéèyàn níyàwó lé kó tọ́jú èèyàn, ẹ̀rí tó wá sanra tó rí kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wo píkítọ̀ yìí lọ, ẹ̀yin ẹ wo ibi tí ó ti ń tẹ piano, ẹ̀rí ń bẹ̀, ẹ̀rí tójú rẹ̀ wá ń dán, ẹ wètè ó tún tọ́tẹ̀ gan, ọtọ́tẹ̀ ọtọ́tẹ̀.
Lamẹ́ríkà. Lówùúrọ̀ ó kó mi yọ bàbá. Ó wá dọ̀sán bàbá kó mi yọ.
Màmá pè ní evangelist pastor Doctor Délé Thomas alóyin lóhùn gbó jìgìjìgì adé nǹkan obìnrin.
Torí rẹ ló kó mi yọ. Olúwa, Olúwa, Olúwa wa. Ọlọ́run Ọlọ́run mi.
Ọ̀rẹ́ mi ṣọjọ́ bí, àbúrò mi ṣọjọ́ bí, ò lè dá mú. Wọ́n lù ọ́n kùkù lẹ́nu ọ̀ ní mọ̀ nǹkan tó ṣe, wọ́n bá ti gbọ́ kùkù lẹ́nu báyìí, wọ́n náà gẹ̀ẹ́tì rẹ̀ nu. Yẹ́sìkẹ́ ee.
Olúwa, Olúwa wa. Ọlọ́run Ọlọ́run mi.
Tó bá ṣe pé lẹ́yìn ètò lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń wò ó, tí ẹ fẹ́ bá wa kí Délé Thomas, ẹ pè wá sórí 443-760-8578. Ẹ dẹ̀ lè type ẹ̀ sórí WhatsApp. Ẹ ó gba WhatsApp, ẹ type ẹ̀ síbẹ̀. Tẹ́ ẹ bá ní type nǹkan tí ò ṣe é bẹ̀, ń yọ kúrò àti ẹ̀ ní á block yín ní straight away. Ẹ torí pé administrator tó wà lórí ẹ̀ gan yóò ti rí i kó tó di pé ó kà á yẹ́sìkẹ́. So ẹ lè pè wá sórí nọ́mbà yìí, á dẹ̀ forward ẹ̀ sí Délé Thomas, 443-760-8578. Á forward ẹ̀, á Snapchat ẹ̀, á send ẹ̀ sí Délé Thomas. Á lè rí pé ẹ kí òun. Ẹ ṣeun o, ẹ ṣeun ládàrí Agboola Rédíò TV náà ni yéé.
Gba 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 gbogbogbò. Gba gbogbogbò. Gba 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 gbogbogbò. Jésù mi o, tìrẹ ni o. Gba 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 gbogbogbò. Jésù mi o, tìrẹ ni. Amẹ́ríkà, mo gbé ṣeré ọwọ́ lọ́wọ́.
Fúnkẹ́ Thompson, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Ẹ bá wa kí Délé Thomas tó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí, ẹ bá wa kí i, ẹ bá wa lùlọ́gbọ̀ ẹnu bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wọlé yẹn, má bá wa share rẹ̀, ẹ dẹ̀ má bá wa ṣe watch party yẹ́.
Gba gbogbogbò. Jésù mi o, tìrẹ ni. Gba gbogbogbò. Jésù mi o, tìrẹ ni. Gba gbogbogbò. Jésù mi o, tìrẹ ni. Houston, Texas mo wà, ìdílé mi Thomas kọrin kọrin alóyin lòun mo gbérédé.
Ó ti di rọrùn.
Délé mi Thomas alóyin lòun.
Àlòyìn lóhùn.
Gbogbo Houston.
Alóyin lóhùn, ẹ wò bóyá gbó jìgìjìgì, ẹ wò ó rè yé sàǹsà.
Aláṣẹ ni. Mi ò rí ọrí ṣùgbọ́n mo gbóhùn ẹ bàbá mi o. Ọpẹ́ ló yẹ ká máa máa dún. Alóyin lóhùn náà ni.
Alóyin lóhùn kan.
Elédùmarè ọba aláṣẹ.
Houston, Texas kan.
Ọba tó ní kí bíbẹ ó máa bẹ.
Alóyin lóhùn kan, Houston, Texas kan, alóyin lóhùn kan, Amẹ́ríkà kan, alóyin lóhùn kan, Nàìjíríà kan, yéé.
Pọ̀ tó. Kí ni mo ní dúpẹ́ fún Elédùmarè ọba aláṣẹ ni? Mi rí o, irú Elédùmarè yìí ọba aláṣẹ ni. Tó ṣe ohun tí mo fẹ́ ìgbà tí mo ń béèrè bàbá. Ó fún mi láya nígbà tí mo béèrè o. Ó fún mi lọ́mọ nígbà tí mo béèrè o bàbá. Ó fún ẹ lọ́kọ o nígbà tí o béèrè.
Matilda Òkúnnúbi Awẹ́, mọ́lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Ẹ bá wa kí Délé Thomas kú ọjọ́ bí ẹ̀ kẹ́ bá wa lùlọ́gọ̀ ẹnu yẹ́sìkè lè bòbò sèrè àyà ẹ̀mí sọ mí lẹ̀ mú bọ̀.
Ta ló dàbí rẹ?
Nínú gbogbo alágbára láàyè, ta ló dàbí rẹ, Olúwa? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láàyè, ta ló dàbí rẹ, Olúwa? Ta ló dàbí rẹ, bàbá, bàbá, bàbá? Ta ló dàbí rẹ, bàbá, bàbá mi o? Ta ló dàbí rẹ nínú gbogbo alágbára láàyè? Ta ló dàbí rẹ, Olúwa?
Bóyá lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ ti wò wá ni, àbí l'Amẹ́ríkà, àbí ní Germany, àbí ní Saudi, àbí ní London. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ̀ ń gbọ́ o. Ṣọwọ́ ń yálẹ̀ tó eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ wá ṣèkéde yín, ẹ wò ó, ẹ lè pàdé wa lórí àwọn Facebook pages yìí: Samis Dayọ̀ Agboola, Dayọ̀ Agbo Media Diamond, Baba ló ń ta àti Dayọ̀ Agboola Rédíò TV. Bákan náà lórí YouTube, bẹ́tò ìṣe ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ló wà lórí YouTube, lórí Dayọ̀ Agboola yẹ́sìkẹ́. Lórí Instagram ńkọ́, Dayọ̀ Agbo 2017 àti Samis Agboola àti ló ń ta bàbá. Ee, Délé Thomas ó ní thank you all, ó ń dúpẹ́ lọ́wọ́ yín. Wùmí Àbẹ, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ṣe pẹ̀lú mi kò máa ṣe gbọ́pẹ́. Ọpẹ́ mi, Olúwa. Òṣùbà rẹ̀ máa rẹ̀. Sára rẹ̀ máa rẹ̀. Bó ti ṣe pẹ̀lú mi ni kò máa ṣe.
Lórí ọwọ́ yìí, a máa sọ pé báyìí báyìí, àdúpẹ́ lọ́wọ́ eyín tó ṣe pé ó rí agolo òkúta kan tó run wà láìtàláì, tó bá rí gálọ́ọ̀nù wọn, tó bá rí gálọ́ọ̀nù òkúta 8 táwọn afowó tì í, yóò wo, yóò wo, yóò wo. Ẹ wo ojú tẹ́ fi ń wò mí yẹn ò mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la ó máa pàdé, àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Mo dúpẹ́ pẹ́ bá mi celebrate ọ̀rẹ́ mi Ọládélé Thomas Alóyin lóhùn of Houston, Texas. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò láti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣáà mọ̀ pé Délé Thomas náà ni. Ẹyẹ méjì ń jàṣà, ẹyẹ méjì ń jádìyẹ. Tẹ́kídà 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 lùkàtùbù sàǹdẹ̀lì kàyàdàyé. Ẹ̀mí mo ní o sọ mí lẹ̀ náà, ń wò tí bẹ̀rẹ̀ sọ mí lẹ̀, mò ń bọ̀, jẹ́ ń ṣe tán. Ẹ̀mí ní sùúrù. Ó dáa, tí dìgbà tá a tún máa pàdé lórí ètò Ṣọwọ́ ń yá. Bàbá ló ń tà yín ọ̀nà rèé, màmá lémi lọmọ tádì sí kòtò tó tirẹ̀ títì. Èmi kò ṣeé rí, kò ṣeé fẹ́ kú, ọmọ ayé burúkú, èrè ọmọ ayé kàtẹ́tẹ̀sẹ̀ mọ́rin, ọmọ òsì àṣìṣe, ọmọ ẹlẹ́gbẹ̀rin òru, ọmọ eléso gidigbọ̀nà ṣọ̀nà. Àwọn kan ní mo speak in tongue, bójá tọ́sí lẹ pé ohun tó bá wù yín ẹ pé mo speak ẹ̀. Ó dáa, káṣíà, ó dàbọ̀.
What shall we do today? Oh? Today, oh, I lift up my voice in praise. Today, oh, I lift up my voice in praise. For I know you are always there for me. Almighty God, Almighty God, you are my all in all. No matter what I face, when success come my way, I will praise the Lord.
Wọ́n ní ọmọ tí ìjó dàbọ̀ o. Délé Thomas ní ọmọ tí ìjó dàbọ̀, kí ló ń ṣẹlẹ̀?
I will praise him with my own heart, with my own heart. I will praise the Lord.
Délé Thomas, ẹ pè sórí aago eléyìí, òun náà fi máa gbọ́ yín: 443 410 2427. Èyí tẹ́ ń pè yìí, èmi nìkan mọ̀ ń dágbọ́ wà láìtàláì. Ẹ pè sórí aago eléyìí, 443 410 2427. Ó wà lójú ìwòran yín tẹ́ ẹ bá ń rí, 443 410 2427. Ẹ lè pè wá sórí. Àwọn èèyàn tiẹ̀ tún wọlé báyìí, Ọlọ́run ní àmọ́ tí close rẹ̀. Bàbá wa Edward sẹ́nu òkè, mo lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Dixon Olúgbòdì alẹ̀ pẹ̀pẹ̀ kan Maryland kan, ẹ kú àbọ̀. Ó yá, celebrate ọ̀rẹ́ mi Délé Thomas, ó yá, let's do it. Délé Thomas, ẹ pè sórí 443 410 2427.
Ó wọlé o, ó wọlé, ẹ̀ tá à ń wí wọlé, Délé Thomas wọlé. Hello.
Délé mi Thomas gbèrèdè.
Ó dójú ẹ̀.
Alóyin lòun gbèrèdè.
Ó sọlẹ̀ nìyẹn.
Délé mi Thomas gbèrèdè.
Ó balẹ̀ nìyẹn.
Alóyin lòun gbèrèdè.
Ó gbére yẹn dé.
Délé mi Thomas gbèrèdè.
Àló gbèdé.
Alóyin lòun gbèrèdè.
Délé Thomas náà lẹ́gbọ́n yẹn o.
Ó bẹ̀rẹ̀ nìyẹn jọ.
Ó bẹ̀rẹ̀ nìyẹn sọ bẹ́ẹ̀.
Ó yá ká tún gbá, ó tún ti yá.
Ó yá now, let's go there.
Ká mú jójó.
Ká mú jójó.
Kí á mọ́ sá.
Kí á mọ́ sá.
Wérewére.
Wérewére.
Ah. Délé Thomas ẹ̀ ń retí alóyin lóhùn.
Yes kẹ́.
Lórí ètò Dayọ̀ Agboola rédíò TV.
Ó lẹ̀ ń gbọ́ yẹn, ó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣọwọ́ ń yá.
Mo sọ fún yín.
Ṣọyọ́ ṣọwọ́ ń yá.
Ṣọwọ́ ń yá o.
Medical doctor ṣọwọ́ ń yá.
Ah, wọ́n ní ṣọwọ́ ń yá, ṣẹ́ ń gbọ́.
Register nurse ṣọwọ́ ń yá.
Wọ́n ní ṣọwọ́ ń yá.
Caregiver ṣọwọ́ ń yá.
Wọ́n ní ṣọwọ́ ń yá o.
CNA ṣọwọ́ ń yá.
Wọ́n ní ṣọwọ́ ń yá sẹ́ẹ̀.
Physical therapy ṣọwọ́ ń yá.
Wọ́n ní ṣọwọ́ ń yá yé.
Àní ṣọwọ́ ń yá níbẹ̀ yẹn. Gbogbo ti Maryland àti gbogbo American Connection.
Ṣọwọ́ ń yá. Gbogbo iṣẹ́ ń gbọ́. Yes o.
Ṣọwọ́ ń yá.
Hey, Délé Thomas lẹ́gbọ́n yẹn.
Délé Thomas náà ló ń kí yín.
Yes kẹ́.
Gbogbo ẹ̀yin rédíò presenters pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Maryland, lamẹ́ríkà, Houston, Texas, San Antonio, Mississippi, Indianapolis, mélòó la fẹ́ dárúkọ tán? Ẹ ṣeun, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà. Iléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò náà ò ní jóná o.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Kó ṣe bẹ́ẹ̀.
Jésù Olúwa wa.
Àṣẹ wàá wò ee gbósùkà. Ó já rebete, wọn ní mọ́kúrò lórí ètò lẹ́ẹ̀kan ni. Valentine Gbẹ̀ngà Ọlásẹ̀yìndé, ẹ wò ó, mo ní kí n dùn ó pọ̀ ṣókí kéńkélé báyìí lọ́bẹ̀ oge ẹ, torí pé a tún fẹ́ prepare fún àwọn ètò míì tó ń bọ̀. Nítorí ìdí èyí láyé ní kákásẹ̀ ńlẹ̀. Ǹjẹ́ tí dìgbà tá a tún máa pàdé lórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá, ẹ máa celebrate ọ̀rẹ́ mi lọ. Yes kẹ́, yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́.
I will praise the Lord. I will praise Him with my own heart, with my own heart. I will praise the Lord. Precious people, praise the Lord, hallelujah. I will praise the Lord. I will praise the Lord. I will praise the Lord with my whole heart, with my whole heart. I will praise the Lord. Precious people, praise the Lord. Oh my father, praise the Lord. Oh my sisters, praise the Lord. Everybody praise the Lord. All is good. Oh my father, praise the Lord. Oh my sister, praise the Lord. Oh my mother, praise the Lord. All is good.